What are you waiting for? Come on, this is an opportunity for you to earn.
Àsìkò ti tó ètò kan ètò kan. Let's Talk Traditional Wedding. Gbogbo olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi many gifts away. Let's Talk Traditional Wedding.
Come on.
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́? Ẹ́ ètò Let's Talk Traditional Wedding ló ń lọ lọ́wọ́. Come on.
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding. Every Tuesday on Instagram, every Tuesday on Facebook, 6 p.m. UK time, every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fúnni lóye, Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó fúnni lóye, Let's Talk
Traditional Wedding. Ẹ káàbọ̀ sórí ètò yìí, ẹ̀yin tèmi nílé lóko lẹ́yìn odi. Mo kọ́ ọmọdé, mo kágbà, mo kọ́kùnrin, mo kóbìnrin, mo kí gbogbo wa pátápátá wípé ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, ètò kan náà tí gbogbo wa mọ̀ sí ètò ìgbéyàwó, Let's Talk Traditional Weddings and More with Bùnmi Meettheroyals. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, kó tó di pé a ṣe ohunkóhun, mo fẹ́ gbé bàfọ́ba ayérayé, akọ́dá ayé, aṣẹ̀dá ọ̀run, ọba àná, ọba òní, ọba títa ayérayé kọrin kése, ọba tó tó nípa tó kọ̀ tí ò ń pa ní ṣépè ló ń pa ní mú, ẹlẹ́bùrú kẹ́, bàbá mi tó ju bàbá lọ, bàbá tó ju bàbá àti bàbá àti bàbá bàbá ńlá wa lọ. A dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé tí ẹ wà, tí àánú yín dúró títí láéláé. Mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìgbésí ayé mi, Olúwàbùnmi Aya Òṣìbẹ̀rù, àti gbogbo àwọn èèyàn jàǹkànjàǹkàn tẹ́ fi ṣìkẹ́ mi tí wọ́n ti wà lórí ètò yìí pátápátá. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Father, I thank you. I glorify your name. I honor you, God, for giving us another opportunity to come on this show today. Bàbá, kì í ṣe mímọ̀ ṣe o. Bẹ́ẹ̀ ni kì í ṣe nípa ipá, bẹ́ẹ̀ ni kì í ṣe nípa agbára. Ó wù yín nínú ọlá ńlá yín, òun lẹ pa mí mọ́ àti gbogbo àwọn tí wọ́n wò mí lórí ètò yìí, ká tún jọ pàdé láyọ̀ àti àlàáfíà lénìí. Àwa àrùn fáyọ̀ bí òṣọpẹ́, Olúwa ẹ gbọpẹ́ kẹ́ gba ìyìn wa. Mo tún wá fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti darapọ̀ mọ́ wa pátápátá. Thank you ever so much, everybody, for joining. I really appreciate you. Honestly, every week when I come in here and I see amazing, amazing people on this show, in fact, ó máa ń kó yẹ̀ sí mi lápá báyìí bí kí n máa fò ní. Thanks so much, everybody, for your unending support. I really appreciate you. Thank you for coming back here week in, week out. I don't take you guys for granted. Ẹ ṣé, mo dúpẹ́ kú gbogbo ìgbà. Àjọṣe wa ò ní bàjẹ́. Mo kí yín káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí i. Mo tún wá fẹ́ fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn pàtàkì tí wọ́n ń ṣagbátẹrù ètò yìí. Iléeṣẹ́ Chorus Jewels and Laces, iléeṣẹ́ yóò ní jóná, owó yẹn á máa ròkè. Iléeṣẹ́ Chorus Jewels and Laces, tó tó gbangba sùn lọ́yẹ́, wọ́n ń taṣọ ìyàwó, aṣọ ọmọ ìyàwó, tìyá ìyàwó, ti bàbá ìyàwó lẹ́fẹ́ ní, irúkẹ́rẹ́ lẹ́fẹ́ ní, àbẹ́gbà ọwọ́, àbí yẹrí etí ni, anything you want about for your ceremony, accessories, fabrics, bóyá ẹ̀ ń fàṣọ wòyí, àbí aṣọ òde òní, àbí aṣọ ìṣẹ̀ǹbáyé, àbí ẹ tiẹ̀ wá fẹ́ ready to wear, they have a branch of their company called Ready to Wear by Chorus Jewels and Laces. Please contact them. Thank you so much, Chorus Jewels and Laces. Ẹ kú gbogbo ìgbà. Mo dúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wa ò ní bàjẹ́. I want to also appreciate the amazing, amazing Celebration International Magazine. Celebration International Magazine. Please contact them if you want your events or your products or your services to be on their magazine. Wọ́n lè bá yín polówó ọjà fún owó ṣíkíní báyìí, wọ́n sì máa gbà lọ́wọ́ yín. Celebration International Magazine, iléeṣẹ́ yín ò ní jóná, ọwọ́ yín á máa ròkè. Iléeṣẹ́ Royal Vogues, ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ kú gbogbo ìgbà. Thank you so much, Lizelle Fabrics, all the way from America. If you want to have aṣọ ẹbí or you want 18 karat gold, Lizelle Fabrics, they are on Facebook and on Instagram. Please contact them. Àwọn náà wà, wọ́n dúró ní sẹpẹ́sẹpẹ́. Mo tún fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n ti ń gbóríyìn fún wa. Ah, I can see amazing people. I'm really humbled to have you on this show tonight. Thank you so much for your unending support one more time. Also, I want to use this opportunity to tell us about our 3 days training that we have put up.
A lot of people have the vision to be Alága Ìdúró, Alága Ìjókòó. They don't know how to go about it. This is an opportunity for you. If you know someone who aspires to be an Alága Ìdúró, Alága Ìjókòó, we're going to train them, we're going to mentor them. It's going to be a 3-day session. Or maybe you're scared. Oh, they live in the UK. I'm abroad. I don't know. We do have arrangements for our distant learners, and we are happy to also mentor you. Please contact us after the show on +44 7822 8500 938. Lẹ́ẹ̀kan sí, ẹ ṣeun ẹ̀yin èèyàn mi. Thank you so much. I can see amazing, amazing people on board. Ẹ láì fi àkókò ṣòfò àti láì bòpò lọlé olóró, màá tún bẹ̀ wá ní ìrọ̀lẹ́ yìí pé please, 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 one favour that I always ask from you every every week, apart from joining me on this show, is to please share, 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 share. Let people take part in this. Let them partake of this. We put a lot of effort to bring this every week. We talk about very intriguing and important topics that has to do with our ceremonies, and we are learning a lot. I always come here every week to learn as well. Ẹ má bínú bóyá ẹ̀yin wọ́n pa àbọ̀ obìnrin yìí Yorùbá pọ́nbélé ló máa ń sọ ńgbà kan náà. How come she's speaking English now? Please, a lot of people have contacted me behind the scenes and say, "Please, we love your show. Can you speak a bit of English because we can't follow you if you keep speaking only Yoruba?" And I can see some non-Yoruba speakers on the show already. So please bear with me if I'm speaking English and a little bit of Yoruba will be popping in one at a time. Ẹ ṣé, ẹ ṣé gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Lẹ́ẹ̀kan sí, Olúwabùnmi lèmi ń jẹ́, aya Òṣìbẹ̀rù tí gbogbo ayé mọ̀ sí Bùnmi Meet the Royals, alága ìdúró, alága ìjókòó, MC, event planner, makeup artist, gele artist with godly swagger. Thank you, everyone. Lénìí, a ò ní fàkókò ṣòfò. Mo fẹ́ sáré dárúkọ àwọn tí wọ́n pè wá wọlé lọ́sẹ̀ tó kọjá, tí wọ́n bá wa dáhùn ìbéèrè, tí wọ́n jẹ ẹ̀bùn lórí ètò yìí. Some of them already received their gift. Thank you so much. If you are yet to receive your gift from previous episodes, please bear with us. I'm going to definitely send them. But please, for today, the first caller last week that called us on this show and he did answer our question is no other person but our amazing Chief Mrs. AI Gbadamosi, all the way from Nigeria. Please, can I see people please give her a round of applause? She's an amazing supporter of this show. She's a big fan of this show. She's always on this show. Thank you so, so much, Ma, for your unending support and for always calling on this show. Thank you so much, everyone else that called last week. We appreciate you. A lot of people called last week. In fact, last week, while I was still introducing the show, people have already started calling. Please let me thank you for clapping for Mommy Gbadamosi. Everybody that clapped for her. God bless you. Please share this show. Please remind people about this show. Tell them we've started. Their show is back. We are back on. Please. A lot of people normally call me. They say, "Oh, I completely forgot. It's so sad I didn't make it." Please, please, please remind people about this show. It's so important. And today, we've got another intriguing, intriguing, intriguing topic to talk about. But before I go, I just feel like thanking people and mentioning people's name. Thank you so, so much. Ibironke Adefunke, God bless you. Mary Ash, Mary, thank you. Adetokunbo Ade, Richard James. I've seen a lot of people on Facebook. Some popped in and popped out. I'm sure they coming back. Esther Palmer, thanks for joining. Bumi Raymond, Olutoye Olotunde, thank you so much for joining. Adetokunbo Sholuade, thank you, thank you, thank you so, so much, everybody, for joining me on this show. Please, if I miss your name, it's because it has scrolled up. Sekina Tella, Pebbles and Coco, Mama Ayodele Ogun, Sa, Farm Price NG. Thank you, Sekina. Thank you. Mommy Ronke Olaomo, Blanco Concept, Oluwatolu Lope Ogunubi. Thank you. Oh my God, Imperial Deco. Wow, there's a lot of people on it. Ìyàwó bàbá, hey, ìyàwó bàbá tíá o. Somebody said òyìnbó ti pọ̀ jù. Somebody said òyìnbó ti ń pọ̀ jù olóòtú o. Be calming down small, small because we Yoruba nation. Okay, for today's episode of today's show, we're just going to have music and then I'm going to bring in the topic of today. Remember to call in. It's an open conversation, honestly. We need to talk about this and it's so important to a lot of people. So I'll bring in some music. We just have a bit of dance and then we'll bring in today's topic. Ẹ ṣáà mọ̀ pé ijó yẹn gangan gangan ló dùn bẹ̀. My favorite part is the dance, dance, dance part. I love the dance beats. So please, yay, my people. Hey, eh, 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 eh. Come on. Somebody say Yoruba Nation. Agitators are online. Eh? Thank you so much, everybody.
Ẹ jẹ́ kó pàṣọ mi dá o. Hey, my own people. Eh? Eh? I'm so grateful. Aṣọ iyì mi tí mo fi ń bora. Hey, ènìyàn ó dára já aṣọ lọ. Ènìyàn aṣọ iyì mi tí mo fi ń bora. Eh? Come on, my people. Eh? Ìyàwó bàbá tíá. Eh? Eh? Come on. Hey, Busis Glam, thank you so much. Eh? Sekinat Ayatela. Eh? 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 Oh. Eh? Ah, ìyàwó bàbá, both on Instagram and on Facebook, wọ́n ti beat everybody hands down. Come on, come on. Come on. Eh? This song is to appreciate everybody for your unending support. I really appreciate you. Come on. Eh? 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 Thank you. Eh? Hey, ìyàwó bàbá ti dé gbogbo ijó tán. Eh? Hey, Mọ́mí Ayọ̀délé Ògùn. Eh? Eh? Vicky Ìyábọ̀ Ọláwọ̀yè, thank you so much. Àfolúwa fèèyàn o. Hey, it has been God and you people, you people. Eh? Eh? Ọkọ̀ yan ìkele. Ah, devil is a liar. Eh? Come on. Eh? Ẹ ò jẹ́ kó pàṣọ mi down. Eh? Oh, Imperial Deco sat you. Eh? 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 Aṣọ iyì mi tí mo fi ń bora. Eh? Without you guys, there's no ETO IGBEYAWO. Ènìyàn aṣọ iyì mi tí mo fi ń bora. Eh. Without you guys, there's no ETO IGBEYAWO. No ETO IGBEYAWO. Please remember to share. Yeah. Ijó yìí náà ni. Hey, Business Glam, man. Come on. Eh? Hey, hey, eh, eh. Ah, mommy. Hey. Eh, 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 eh. Thank you so much, everybody. I appreciate you. Eh, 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 eh. Come on. Hey, ìyàwó bàbá ti gbogbo ijó tán pátápátá. Eh, eh, ẹ̀wọ̀n rí ọrùn. Eh, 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 ẹ̀wọ̀n kékeré. Eh, my people and I. Àrí ọ̀rí. Eh, ohun ọ̀rí ọ̀rùn. Eh, ohun ọ̀rí ọ̀wí. Eh, ohun ọ̀rí ọ̀rùn. Ṣe wọn pé tó. Come on. Eh, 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 eh. Ah, ìyàwó bàbá. Ẹ ti jó gbogbo ijó tán. Eh, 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 eh. Ah, she came loaded. She said she came loaded. Ṣe pé tó ṣe o. Ẹ má jẹ́ ajó gbàgbé show. Eh, ìyá bàbá ní dem go take. Eh, come on. Eh, yeah, hey. We will come back. We will come back to this. We will come back to this because honestly, I don't want it to end. But nítorí àkókò, ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká jó gbàgbé ohun tí àwa ṣe ń bilé ni. I really appreciate everyone so, so much. In fact, orin tó sọ pé ènìyàn láṣọ iyì mi tí mo fi ń bora is dedicated to you guys out there. Honestly, without you, there is no ETO IGBEYAWO. Anytime I'm coming here and I see you, ẹ máa ń jẹ́ kí n feel báyìí, bẹ́ẹ̀ ni pé mo jù báyìí lọ ni. God bless you. All right, kí là ń sọ lénìí? Kí là ń mú sọ lénìí? It's been on for a while now, and a lot of people have been calling me, I've been telling me about this. So we decided to talk about it today. Ṣé ó lẹ́tọ̀ọ́, ìbéèrè àkọ́kọ́ tá a máa béèrè ni wípé ṣé ó lẹ́tọ̀ọ́ kí àwọn èèyàn tí wọ́n bá ń ṣayẹyẹ, the celebrants, our clients, people that use services of service providers for events and weddings, ṣó lẹ́tọ̀ọ́ kí wọ́n máa dìídì wò, ah, These people are coming to work for me, I'm going to prepare for them. Àbí kán tẹ̀ wò pé rárá o, they are coming to work, so they should face their work. Ebi ò bá pa wọ́n, wọ́n bá ríbi jókòó sí, wọ́n bá má ríbi jókòó sí, kò sí tó kàn wá ńbẹ̀. Èyí ni ìbéèrè àkọ́kọ́ tá a kọ́kọ́ béèrè. Is it okay for you to just let your vendors be lying, it doesn't matter how long they've been around for, kó ṣáà wà ńbẹ̀, or is it good to put them in our plan right from the beginning? That's the first question. Ìbéèrè kejì ni wípé àwọn, do you think vendors, if you give them the chance, maybe you say, okay, for me, oh, I want my vendors to have a table, I will prepare a table for them. Do you think that will hinder them from doing their job as they're supposed to do? 07828500938. Òun lẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pè wá sí. There's a lot of questions that's come under this question as well. Who should plan for the vendor? Who should plan for the vendors? Is it the event planner that should put them in plan, or the celebrants? I want us to approach this subject matter from different angles. Please call in +44 7828500938. A lot of vendors will go to events and they just be hanging around. Some go as early as 6 a.m. Like for example, sí irú àwọn photographer, ìgbà míì wọ́n lè ti débẹ̀ látago 6, àwọn náà máa tún gbẹ̀yìn kúrò bẹ́ẹ̀. They will be there to cover every event from the hotel to the church to the reception, and after reception they will do after party. Some of them will even do their wedding on the same day, traditional wedding and church wedding on the same day. It's the photographers that will be there. And we are saying they don't have to give them food. They should cater for themselves. Maybe they've been paid. Is it okay? Or we are thinking, oh, no, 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 no matter what. Even our decorator on me, they'll be there as early as possible. They'll probably be the last to leave. Even the MC, everybody. Ẹ jọ̀ọ́, ẹ pè wọlé. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pè wá wọlé sí ni +44 7828500938. Let me hear your opinion. Ẹ má dá mi dá o, please. I know that a lot of people may want to be calling at the same time later, but the line is open now. I will appreciate if you can please call in. And if you can hear me clearly, let me know, please, because ó dákẹ́ o. Ah, you know I don't like when I don't see your hand. Ẹ jẹ́ máa rọ́wọ́ yín. Yes. Okay, let's receive the first call, everybody. Ẹ ká gbé pé àkọ́kọ́ tó kọ́kọ́ wọlé. Hello. Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ o.
Hello, ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ló ń pè wá, bọ́lẹ̀ tí ń pè wá?
Èmi ni Chief Mrs. AI Gbàdàmọ́sí. Mo ń pè láti Nàìjíríà.
Mummy, mummy, pépérépé, pépérépé. Ẹ bá wa ẹ pẹ́ fún wa mà. A máa rí yín bá. Ẹ ṣé. Thank you, ma.
À ń gbádùn ètò yìí gan ni.
Ẹ ṣé mà.
Gẹ́gẹ́ bí ìbéèrè tí ó wá ní ọ̀sẹ̀ yìí tí ẹ sọ pé àwọn vendor wa, ṣé ó yẹ kí wọ́n tọ́jú wọn àbí kò yẹ kí wọ́n tọ́jú wọn? Nígbò tó jẹ́ pé àwa la pè wọ́n, àwa la ní kó wá bá wa ṣe nǹkan kí ibi tí a fẹ́ lò kí ó lè dùn, kó lè lárinrin, kí wọ́n ti ẹ̀ wo ibẹ̀, kí wọ́n mọ̀ pé àwọn oní decoration ni o, tàbí oní fọ́tò ni o, tàbí àwọn nǹkan míì ṣe àwọn alága ìgbà, àwọn alápè wọ́n sí ibẹ̀ pé kí wọ́n wá, kí wọ́n wá bá wa tún ibẹ̀ ṣe. Ó yẹ kí a tọ́jú wọn dáradára ni. Ká fún wọn ní oúnjẹ, ká béèrè ohun tí wọ́n máa mu, ká dẹ̀ fún wọn, nítorí wípé àwa ni wọ́n wá bá ṣe nǹkan, àwa la pè wọ́n kó wá bá wa tún ibi tí a fẹ́ ṣe nǹkan, bóyá ìgbéyàwó ni o, bóyá nǹkan míì ni o, nǹkan míì tí a bá sá pè wọ́n fún, ó yẹ ká tọ́jú wọn dáradára ni. Kì í ṣe pé ká kàn fojú tẹ́ńbẹ́lẹ́ wọn pé nbọ́n kúkú ti gbowó owó iṣẹ́ wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ẹ ṣé mà, ẹ ṣeun.
Ṣé pẹ́ẹ́lí kan pé ṣé ṣáà ṣe pé wọn ò róúnjẹ jẹ nílé wọn? Àwa la pè wọ́n, ó yẹ ká lè tọ́jú wọn.
Ẹ ṣé mà, ẹ ṣé màmá wa. Ẹ ṣé gan ni, a máa rí yín bá o.
Ká fún wọn lóúnjẹ, àti fún wọn lọ́tí.
Yes ma. Ẹ ṣé mà.
Ìyẹn ló dáa.
Ẹ ṣé mà. A máa rí yín bá mà. God bless you, ma. Ẹ jẹ́ àtúgbé pè mí. Ẹ ṣé mà.
Ẹ ṣé.
Thank you so much, ma. Thank you, ma.
Ilé-iṣẹ́ yìí máa máa gbèrú sí lágbára Ọlọ́run.
Àmín Jésù, àmín. Ẹ ṣé màmá wa, a máa rí yín bá o. Ẹ ṣé mà. Thank you so much, ma. Ó dàbọ̀ ma. Yes, ma. Yes, ma. Ẹ jọ̀ọ́ mà, I want to crave the indulgence of everybody this evening. Please, I know there's quite going to be quite a number of calls. As I was speaking to mommy, about two, three calls was coming in. Ẹ jọ̀ọ́, please try back. Do not get discouraged. It's so important. I want to hear everybody's opinion. Thank you so much. Ẹ kúrọ̀lẹ́ mà o. Hello. Hello, ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò yìí.
Yes, ẹ kúrọ̀lẹ́.
Yes, ma. Yes, ma.
Ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, ta ló pè wá? Bólẹ́ tí ń pà mà? Kí lorúkọ yín mà?
Mrs. Rónkẹ́ Ọláọmọ.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí mà, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́, láti ibo lẹ ti ń pè yìí?
Avebury.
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 Oh, ẹ ṣé mà, ẹ ṣé gan ni mà. Ẹ bá wa dá sétò, ṣé ẹ gbọ́ àwọn nǹkan tá à ń sọ?
Ètò tẹ tó gbé wálé mi náà, ó tún kẹjẹjẹ.
Ẹ ṣé mà.
Kò sí àṣàdànù nínú gbogbo àwọn ètò yìí. Ọlọ́run á máa fún yín ṣe.
Thank you ma. Àmín Jésù, àmín. Àmín.
Mo ní kí n dá sí program tèmi.
Ẹ bá wa dá sí mà.
Number one, àwọn vendors, àwọn tẹ pè ní vendors yẹn.
Bẹ́ẹ̀ni.
Àwọn gangan ó yẹ ká tọ́jú wọn. Ó yẹ ká
Hello, hello ma.
Ẹ̀hẹ́, wọ́n wà lára àwọn tó ń ṣètò tètò ìyá fi gún régé. Gbogbo ohun tó bá yẹ ká fún wọn ló yẹ ká fún wọn. Ó yẹ ká yẹ wọn sí. Lóòótọ́ ni wọ́n wá ṣiṣẹ́ owó wọn. At the same time, tí yẹn bá mórí wọn yá, wọ́n ṣiṣẹ́ yìí tí èèyàn fẹ́ kí wọ́n ṣe é dé fún àwọn fún yàn. Ó yẹ ká fún wọn lóúnjẹ, ká fún wọn ní ìjòkó. The only thing ni pé àṣejù ni ò dáa nínú ẹ̀. Ẹlòmíì ìgbà tí wọ́n bá rí pé ìgbẹ́sẹ̀ ẹlòmíì bá mú tí bó ṣe yẹ lọ, ó lè ba program jẹ́. Ẹ̀sùn tó jẹ mọ́ oúnjẹ, ìjókòó, ẹ̀tọ́ tó bá yẹ kí èèyàn ṣe fún wọn, ó yẹ ká ṣe fún wọn. Torí àwọn náà wà lára àwọn tó máa jẹ́ kí ètò yẹn gún régé.
Ẹ ṣé mà. Ẹ sọ nǹkan kan sìn yẹn ní àṣejù ni ò dáa. Tó bá ti ń di wípé wọ́n wá ti wá gbàgbé iṣẹ́ tó wá ṣe, tí wọ́n ti wá túraká, tó ti jókòó, tó wá mọtí. Ẹ ṣeun. Thank you so much, ma. Ẹ ṣé mà.
Má ṣe bó ṣe yẹ kó ṣe, kó
Ẹ ṣé mà. Ẹ ṣé mà. Ẹ pẹ́ fún wa.
Débi téèyàn fẹ́ kí wọ́n ṣe.
Thank you, ma.
Àsìkò oúnjẹ wọn, wọ́n mọ àsìkò tó yẹ káwọn jẹun. Àsìkò tí iṣẹ́ bá ń lọ lọ́wọ́, tí program tí wọ́n bá ń ṣe program ni wọ́n máa ní àwọn lọ́n jẹun tàbí àwọn lọ́n fún nǹkan.
Ẹ ṣé mà.
Wọ́n ó ti lásìkò tí wọn àsìkò tí wọ́n ibi tó bá yẹ kí wọ́n jókòó, wọ́n á jókòó. Ibi tó bá yẹ kí wọ́n dúró, wọ́n á dúró. Ibi tó bá yẹ kí wọ́n ṣiṣẹ́, wọ́n á ṣiṣẹ́ wọn. Ìyẹn ló máa jẹ́ kí ètò yẹn kó nítumọ̀.
Ẹ ṣé mà.
Dára.
Ẹ ṣé mà. Ẹ ṣeun, màmá wa.
Ìyá fún wọn lẹ́tọ̀ọ́ wọn, ìyá fún wọn lówó iṣẹ́ wọn.
Bẹ́ẹ̀ni.
At the same time, àwọn náà gbọ́dọ̀ ṣiṣẹ́ wọn lójú òṣùwọ̀n.
Ẹ ṣé mà.
Kó má kí program yẹn má bàa
Kó má bàa fọ́ lójú. Ẹ ṣé mà. Ẹ ṣé, màmá wa. Ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ dúpẹ́, ẹ kú gbogbo ìgbà. Àwọn mummy wa, Mrs. Rónkẹ́ Ọláọmọ, ẹ ṣé mà. Ẹ kú gbogbo ìgbà, a máa rí yín bá. Ẹ jẹ́ ká tún gbé pè mí. Thank you, ma. Yes, ma. Bye, ma. Bye. Mommy said it is good to take care of them. It's good to take care of our vendors, look after them, take care of them. Please, people that are calling, ẹ má bínú o, the lines are just coming in. Please call back. Yes, let me pick this call. This person has been trying to call me. Ẹ jọ̀ọ́ wá, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Let me just pick this call. Hello. Hello.
Hello.
Hello, good evening. Welcome to the show. May I know who is calling and where you're calling from, please?
Me,
Hey, welcome to the show, sis. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dá sétò. Ṣé ẹ gbọ́ gbogbo àwọn nǹkan tá à ń sọ látẹ̀kọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣé mà.
Nítorí ẹ̀ náà la ṣe fẹ́ contribute.
Ẹ ṣé mà. Ẹ ṣé mà.
Honestly, as a big time event decorator in the UK, I've always said to people, mo máa ń sọ fáwọn èèyàn wípé o ti gbowó iṣẹ́, you don't have to expect anything extra. Tó bá ṣe ọmọlúwàbí, tó bá ṣe bíjúwàbí, tó bá ní kẹ́ jókòó kẹ́ jẹun. So be it. Provide for your food. Téèyàn bá lọ bí iṣẹ́ ìjọba, ó ń gbóúnjẹ ìdání ni. So kí ni ìyàtọ̀ pé o lọ ṣiṣẹ́ wedding tó ẹgbẹ́ kankan ẹ ló jẹ? You don't have to wait for their food. Prepare Ọ̀rọ̀ ti tèmi.
Ẹ ṣeun.
Pack your food. Tó bá dẹ̀ ní à, àǹtí ṣe fẹ́ jẹun, ẹ̀hẹ́n. Ọkàn kan expect pé ó jẹ́ mandatory torí pé òun ṣèkọ́ fún wọn. It's not done that way. That's my little contribution.
Thank you. Oh, thank you so much, ma. I really appreciate you. God bless you, ma. Ẹ ṣé o. That's Mrs. Vanessa Oluwole. Àwọn ní pé as far as she's concerned, always take your food. That's what she says. She doesn't believe in try. Please, please, if you're trying to call us, please give me a few minutes more. A caller just come in. Jẹ́ kí n gba ìpele. Please, ẹ jọ̀ọ́, kì í ṣàfojúdi. Àyè wà fún wa láti sọ̀rọ̀ lẹ́nu. I don't have a guest. So take your time, please. Hello. Hello.
Hello.
Please, can you help us to mute your device that you are using to watch the show because it's interfering?
Ẹ bá wa yí device ẹ fi ń gbọ́ wa yẹn fi lọlẹ̀. Hello, ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí. Hello, welcome to the show. Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jọ̀ọ́, ta ló pè wá? Bọ́lẹ̀ tí ń pè wá?
Orúkọ mi ni Tóyọ̀ Ọlátúndé, Blanco Concept.
Hey, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ bá wa dá sétò, ẹ bá wa dá sétò.
Ok o, mi gbọ́ ọ̀kan tí àwọn earlier caller ti sọ.
Ẹ ṣeun.
I'm a photographer and a videographer. 95% of the time, tá a bá lọ ṣiṣẹ́, it's not that we're expecting any special treatment or anything. Àwa la máa kọ́kọ́, I'm speaking for photographers and videographers. Tẹ́tí sọ earlier, a lot of events a máa ń ṣe, we are on our feet for 12 to 15 hours sometimes. Àwa la máa kọ́kọ́ dé venue or hotel tí ìyàwó máa ti máa múra fún ètò ọjọ́ yẹn. A máa tún wà ń bẹ̀ as early as 7:30, 8 o'clock láàárọ̀. Sometimes venue tó ti lọ ṣe ayẹyẹ yìí, ó jìnnà gan sí ìgboro tó jẹ́ pé àní àtẹ̀níráyè lọ wà jẹun. Because iṣẹ́ wa wà very very.
Gbogbo ara mo fi ń gbọ́ yín o.
Ọjọ́ yẹn, ọjọ́ ìgbéyàwó yẹn. So kì í ṣe pé I expect any special treatment, but it's just human pé ẹni tó ti fi ilé ẹ̀ lẹ̀ láti àárọ̀ títí di aago 6, ẹ máa lọ bá fellow vendor yìí, káfíẹ̀ sí àwọn tó ń ṣègbéyàwó yìí lẹ̀. A máa lọ bá fellow vendor tó jẹ́ pé òun ló ń wà in charge of oúnjẹ ọ̀ ọ̀tọ̀ mú un bẹ̀. Ó máa sọ fún yín ní aago 6 pé ẹ mọ̀ ẹ́ síbẹ̀ láti máa sáàbù oúnjẹ. Most of us tá à ń ṣiṣẹ́ yìí, we are respectable people, but the nature just call for it sometimes pé a wà lórí ẹsẹ̀ wa for 10, 12 hours. Ah, any special treatment, but within the vendors itself, ẹni tó ti sanwó fún wa, tó ṣe sọ earlier, ó ti fún wa lówó, we are not expecting anything, but we should be treated as a very important, I'm not saying we are too important, but sábà lọ ṣe fún we are meant to be like, I don't know how to say it. Irú ọ̀la ní sìn ní lọ ṣe wedding, màá ti kúrò lé mi láti 9 o'clock. I might not get back to my house till 10 o'clock. 9 àárọ̀ títí di 10 alẹ́. Then ẹ máa expect pé mọ̀ ṣe ó yẹ kí wá fẹ́ ìfura mi.
Ẹ ṣeun, I understand. Ọlọ́run á fún wa ṣe. Ó dà, kí ni nǹkan tẹ̀yin wá gbà ní ìmọ̀ràn fún àwọn tí wọ́n ń ṣe nǹkan? Ṣé ó yẹ kí wọ́n ti máa rò ó lọ́kàn wọn pé tó bá yẹ pé èèyàn 10 la plan fún o, ẹ jẹ́ ká roye àwọn èèyàn tó fẹ́ wá bá wa ṣiṣẹ́ mọ́ o, bí a ní 100 guests, a dẹ̀ ní 10 vendors, ṣé ẹ kọ́ ti máa pre-plan fún wọn ni, or how do they go about it? Because sometimes these people, especially àwọn situation tó yẹ pé bí hotel níbẹ̀ tó yẹ pé wọ́n charge per head, ìyẹn ló tiẹ̀ máa ń burú jù. Èèyàn tiẹ̀ ní àǹfààní àti jókòó débi téèyàn tiẹ̀ máa lè jẹun. Irú bẹ́ẹ̀ ṣe sọ sẹ́yìn, photographer, you have been on your feet from like as early as possible. Sometimes you meet them from the hotel, from the hotel to the church, from the church to the òun máa tún ṣe traditional wedding in between. Some will now do reception, and they will even do after party. Even tí èèyàn bá gbóúnjẹ dání gan, oúnjẹ yẹn gan ti gan at that time. So what would you advise? Are you saying that people should pre-plan, or because some people say, "Ah, oúnjẹ yóò lè tó, we don't even have enough for the guests, let alone kìíní"? Ṣé ó yẹ kó ti máa sọ lọ́rọ̀ ni, àbí kí lẹ̀yin lérò?
Nǹkan tí mi lérò ni pé ó yẹ ká ti máa sọ earlier. Ẹni tó ń ṣe ìgbéyàwó yọ, ẹni tó ń ṣe party yẹn àti event planner or coordinator. Ó yẹ tó ti plan sókè o, Mr. A o, èèyàn mélòó lẹ máa gbé wá o? Mr. B, èèyàn mélòó ló máa wà lórí team yìí? Kò sí nǹkan tó bàjẹ́ tó jẹ́ pé ẹ ti ẹ̀ create space. A sọ pé tẹ fún wa ní special table. Some vendors do that in the UK. I will give some vendors that they do that. But speaking with my own experience, a lot of vendors don't actually do that.
You mean food vendors?
We are not part of it.
Okay, you mean food vendors?
Yeah, food vendors, to be honest with you.
Okay.
Food vendors. Some of them, because of their experience and probably they know you on the field as well, they felt like, oh, okay, oh, Mister, you and your team, oh, we have the don't tell you by you at a certain time.
Yeah, so you guys can.
Most food vendors, it's not about the food sometimes. It's about being human.
Oh yeah. Treat people fairly. Ẹ ṣé gan ni arákùnrin Olútóyè Blanco Concept. Thank you so much. I'm going to have to let you go so that we can receive other people's calls. Thank you so, so much for that contribution. We really appreciate you, sir. God bless you. Ẹ ṣé gan ni. Bye, sir.
Bye, bye, bye.
Bye, sir. Bye, sir. Ha, my people, this is a serious matter. This is what this person has just said. Please, the line is still open. Please, if you have come in, don't be in a hurry because we've only spent half of the time. We are going to be here for the whole time. I don't have a guest today. So please don't be in a hurry to give up and say, ah, mo ti ń pè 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 wọn ò gbé phone, because we can only listen to one person at a time. Now, if you're just joining this show, what we're talking about tonight, we're talking about the importance of people taking care of their vendors during their ceremonies. Hello, ẹ jẹ́ ká gbé pè mí tó wọlé. Hello.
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 Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́, káàbọ̀ sórí ètò. Ẹ jọ̀ọ́, ta ló pè wá, ibo lẹ ti ń pè wá?
Yes, ma. Mrs. Síkírù ló ń pè láti Nàìjíríà o.
Ẹ káàbọ̀ sórí ètò yìí o, ẹ káàbọ̀.
Yes, ma.
Yes.
Yes, ma.
Thank you so much.
Ẹ
Ẹ ṣeun, ẹ ṣeun.
Topic èmi ìyá ń gbádùn ẹ o.
Thank you so much. Thank you.
Ṣùgbọ́n nǹkan tí èmi rí lórí topic yẹn ni pé gbogbo àwọn tó ń sọ̀rọ̀ látàárọ̀, èrò ìlú òyìnbó ni wọ́n, ará Nàìjíríà ò tí ì.
Okay, à ń gbọ́.
Nàìjíríà ń bíbà ẹ̀. Ẹni tẹ́ ẹ̀ pè gan, ó wá ságbo, ó dẹ̀ máa jẹun tó máa mú. So wọn ò kóyè àlejò pé èèyàn fẹ́ ṣe àlejò, ẹni tí ò pè gan kéré ní Nàìjíríà, ká má tẹ̀lé ẹni tí èèyàn kan pè tó wá ṣiṣẹ́ fún èèyàn. Àwọn èèyàn dẹ̀rẹ̀ ní Nàìjíríà, wọ́n ready láti gbé cooler gan-an bẹ́ẹ̀ fún wọn lóúnjẹ ọ̀hún, wọ́n ready láti gbé cooler. So ìtẹ̀yàn bá lè ṣe, ó máa gbìyànjú ẹ̀ tó máa ṣe ní tó máa ẹ bá ń fún wọn, ẹ bá ń fún wọn, ẹ bá ń fún wọn, kán lè jẹ́ ṣe ni. So ìyẹn ò ń ṣe nǹkan tó kún tó débi pé kéèyàn tiẹ̀ pè èèyàn pé wá ṣiṣẹ́ fún mi, kó má tiẹ̀ ṣe lálejò kó sílẹ̀ tó kunú lèèyàn fi ń gbé tòde.
Títa, bẹ́ẹ̀ ni.
So wá jẹ́ pé nǹkan tí èmi rí nínú ẹ̀ nìyẹn o.
Ẹ ṣé gan-an ni, arábìnrin Mrs. Sikiru láti Nàìjíríà. Thanks ever so much. God bless you. Ẹ ṣé o.
Yes, Yes, ma.
Thank you. Ẹ tún ti gbọ́ o, wọ́n láwa àwa aráàlú òyìnbó, àwa la máa ń ṣe pé no, I don't expect you to sit down and be eating. Wọ́n ní ní Nàìjíríà, wọ́n ní àtẹni tó pè kẹmọ stick tí rẹ̀ yá, àtẹni tó pè, àtẹni tó pè, you just welcome everybody into your event. So how much more? So to be honest, I just want to, èèyàn kan, somebody has been sending me requests to be in the show and I've been accepting, but for some reason it's not going through. You can send me a request to be in the show as well. Hello. Ah, line yẹn cut ṣá. Chai. That's so sad because that person has been trying since. Please call back, please. So important. We still have a lot of time, people, so don't be in a hurry to go. Ẹ jẹ́ ká gbé pè ẹni yìí tí ń gbìyànjú látẹ̀kan. Ẹ jẹ́ ká gbé ìpè yìí. Hello. Hello.
Hello.
Ẹ kúrọ̀lẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. Ẹ jọ̀ọ́, kí lorúkọ yín, ibo lẹ ti ń pè wá?
Ayọ̀ Tíkà ẹni o láti Gravesend.
Ah, ẹ káàbọ̀ sórí ètò yìí o. Ẹ kú ọjọ́ mẹ́ta o. Ẹ bá wa dá sétò. Yes,
Nǹkan tẹ́mi fẹ́ sọ ni pé ṣé rí lórí ọ̀rọ̀ oúnjẹ yìí, ó yẹ kí àwa vendors ká máa wà proactive. Tó bá ti pè wá bẹ́yẹn, ó yẹ ká sọ pé, "Well, èèyàn iye báyìí báyìí ni mò ń mú bọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi pèsè oúnjẹ fún wọn," torí, like for instance, àwọn tó máa ṣe bóyá hall decoration, wọ́n á ti wà níbẹ̀ látàárọ̀, wọ́n dẹ̀ máa wà lórí ẹsẹ̀ wọn, wọ́n dẹ̀ tún máa tún dúró títí event máa fi end, wọ́n bá lè Nǹkan tó ń lò.
palẹ̀mọ́.
So ó yẹ kí ẹni tó ń kó wọn wá kó ti bá celebrant sọ̀rọ̀ pé èèyàn báyìí báyìí ni mò ń mú bọ̀, ẹ jọ̀ọ́ ẹ bá mi ṣe ètò oúnjẹ fún wọn. Láti kò ní sọ pé
ó bá wọn lójijì.
Yòókù wọn ń lálé anybody. Wọ́n ti mọ̀ pé wọ́n á láti pèsè oúnjẹ fún àwọn báyìí báyìí báyìí.
Ẹ ṣé gan ni mà. That's another way to look at it. Ẹ ṣé gan ni, arábìnrin Ayọ̀ Tikare from Grazing. Ẹ ṣé, thanks a lot. I love that, actually. Thank you so much. The number to call is +447828500938. Please let me put the number. People are commenting on this show. I want to read what people are. Somebody said òdodo ọ̀rọ̀ yẹn kan ní ẹ ṣé màmí. Somebody said, "I'm sending a request to be in your video." Please, please do. Oh, let me accept this request. So important. Ah, hey, I'm accepting. Oh, I don't know why it's disappearing again. Oh, ah, hey. I'm really accepting. Oh, kí ló wá dé tó fi wọlé báyìí? Ẹ jọ̀ọ́, nǹkan tá à ń sọ lẹ́nu very important. My last caller just, ah, why is it not coming in? I'm accepting now. Oh.
I'm here.
Okay, now I'm going to go live with both of you at the same time because this person has been sending the request for a while, but for some reason it's not going. Hello, sis. Welcome on board. Alára Kemostic. I'm still laughing from your last video. Welcome on board, sis. Ẹ ṣé àwọn tí wọ́n ń kí wa lórí Instagram àti lórí Facebook, we appreciate you. Welcome on board, sis. Ẹ jẹ́ bá wa dá sétò yìí. Ẹ ṣeun. Thank you so much, sis.
Ẹ tún ti dé pẹ̀lú à ń gbá ìpele ìfẹ́ tó gbé wálé.
Ẹ ṣé mà.
God bless you. More wisdom.
Amen. Àmín, àmín, àmín. Ẹ ṣé.
Màmá sọ̀rọ̀ kan ní Nàìjíríà, àwọn èèyàn rẹ̀ láti dé kúta. I was literally rolling.
It is well.
I tried in recent time. In terms of àwọn tó ń ṣe nǹkan tó kọ́ máa cater fún. Well, we have to look at it. Most celebrants gan ojú wọn dín.
Bẹ́ẹ̀ni.
Celebrant mélòó kan ló ń rí ẹni tó jẹun àti
ẹni tí ò jẹun.
Ẹ get it?
Bẹ́ẹ̀ni.
That is why they have event planners and all that. And most of them are quite good. Them all.
Did you say most of them, sis?
I said most of them are quite good.
Really? The ones you dealt with are good, though. Ah, you are blessed.
Not in terms of oúnjẹ. Me as a person, I
I hardly, yeah.
Wọ́n kò lè ṣe é jẹ.
Pẹ̀lú. Bẹ́ẹ̀ni.
Friends around, that's what I would say that I mean, mi tẹ̀lé rántí ibi tí mo ti gbóúnjẹ síwájú tí mo ti. And that is tún máa ń pé when I'm whatever I'm doing, either I'm MC or alága or anything, I make sure after other vendors, most especially the photographers, the DJ.
Thank you.
If DJ is sick, they can't be DJing and
And be going about looking for food. Yeah.
Although ó yẹ kí celebrant tó tàbí but on the other hand, celebrant kan lè máa ráyè, ojú celebrant kan lè di wọ́n bóyá wọ́n lọ change, wọ́n lọ ṣe kan. That's why they come planner. So àwọn event planners yẹn, èmi think pé bóyá wọ́n máa bá sọ̀rọ̀.
And food vendors, maybe.
Even food vendors, I don't think food vendors will have time. Most especially àwọn servers tó máa wà níta. The person in charge of food will be in the kitchen. So they hardly see people as if who has not
Yeah, but like the, sorry to cut you short, sis. Like the photographer that called just now, he said sometimes when they walk up to them, they just, because they are in charge, and most of the time you can tell that this person is a vendor. Because a photographer kò sí ní wọ́n máa gbé kí kámẹ́rà wọn kọ́rùn and all of that. Pé táwọn bá lọ síbẹ̀, ní pé they just treat them like, oh.
I don't think that's nice. That's not nice. If Shemo, we have to acknowledge each other and respect each other.
Exactly.
Most especially as vendors. You get it? If the food vendors really pay one of our vendors, at least if she is not doing it, at least delegate somebody or one of the servers to make sure all the vendors. I don't think it's a good idea. I've not seen or experienced any such before.
And if I happen to see anything like that,
Hello.
Oh yeah, somebody else has just joined us. This is Ambitious, everybody. Ah, look. Mo gbé àwọn event people jáde lẹ́nu. Yay! These are my event people. Oh. Sister Kemi, I'm sure you know Ambitious. You know Ambitious?
Yes, ma'am.
Yes.
Ambitious, how are you, ma'am?
Oh, that's great. Yes. Ẹ káalẹ́. Welcome on board, Ambitious. I'm sure you heard what we are talking about. So I'll just let Sister Kemi finish up what she was trying to say, and then I can hear your point of view as well. Please, you can see, join, send me request to be in the show. I think we can have four people at a go or something. Let me see. Because really, àwọn èèyàn wa tí wọ́n ń ṣiṣẹ́ yìí, they are really, really, this topic is really of importance to a lot of my event people. I think I lost that person. Please send the request back. Okay, sis, Kemosik, mo ń gbọ́ yín mà. Yeah.
I can't even remember where I was.
You were talking about the fact that it's not fair for. I was talking about the photographer that walked to the food vendor, and the food vendor was rude. Like you said, àwọn tó ń ṣe nǹkan wà available. So food vendor tó bá lọ bá wọn, wọ́n tó kọ́ tún rude sáwọn, wọn ò dá wọn lóhùn.
I don't think that's fair enough. I think we have regards for each other. So if any vendors come up to a caterer or anyone, I think the person should be able to look after that vendor.
Ẹ ṣé.
That's very
Ẹ ṣeun.
But celebrants, it's hard.
They are busy. Okay, I can understand that. Okay. What Ambitious, what have you got to say, please? Because there's quite a number of people that are trying to join the show.
Yeah, I think Sister Kemi nailed it already, to be honest. Because it's all down to the event planner. But ṣe mọ̀ party tá à ń ṣe nísìnyí, weddings ni event planner ló máa wà. Not for birthday parties that I have, I'm basically into birthday parties mostly. So there's nothing like event planner. So when it comes to taking care of the vendors, it is not priority, I must say. If there is an event planner, yes, they might have to put that as part of the hospitality for the vendors, taking care of them. But there's nothing like that when it comes to our own sector. Kò sí, èmi máa ń gbóúnjẹ dání ni o.
But what about
Búrẹ́dì dání, mo máa gbómi gbogbo dání ní ṣe ni.
Ẹ gbé gàrí Ìjẹ̀bú dání.
Bẹ́ẹ̀ni, tó bá necessary. But mi ò ń jẹun tí mo bá sì ṣiṣẹ́ tán, mi ò ní jẹun bá I'm covered. Wípé oúnjẹ wà lẹ̀ fún mi tí ò bá síbi tí máa sáré lọ róúnjẹ níbi ẹ̀kọ́. At least nǹkan wà ní mọ́tò fún mi láti jẹ. But
Somebody did mention something here. Sorry to cut you short. Somebody said, "What about people that don't have event planners?" I think it's all about, yeah, I think it's all about being deliberate. If from the beginning you had it in mind that I'm going to cater for my vendors. I've been to a place where somebody actually had a table specifically for vendors. Even let's even forget about food now. I think we are focusing more on food. People that have been working have been on their feet all day. For instance, yourself that is a decorator, you are the first to arrive. And then most of the time, when you still finish your work, somebody said, "Make una no give me ayamase, whether I go crack any." Of course. So now I think we are focusing more on food. Food is important, but what about other welfare of the vendors? Now, let me throw this open. A situation whereby you have finished your decoration and you have to hang around because of the distance. You can't go and come back. You have to hang around until it's time to clear up. You can't sit in the car for the whole day. How about that? A3, welcome. A3 Kennedy, welcome on the show. How about that? How do you think? I mean, should that be?
Often happen? To be honest with you, whatever I'm it's a norm. It's a norm. I tell you, we are the first to get to an event and we are the last to leave. So if I had to go all the way, maybe outside London, which I try not to go to gbogbo distance.
Tó jìnnà.
But nǹkan tó máa ń ṣẹlẹ̀ ní bí ṣe sọ, if I can't even pack food sínú mọ́tò láti jáde Máa lọ síbi kan, máa lọ róúnjẹ.
Gbé jáde.
So these are the things. Some of them just think of it. Oh well, A ti sanwó fún yín. This is why you need to charge well because gbogbo ẹ̀ pátá ti ń wọlé ní. Mo máa yọ owó jẹ mi sí. Well, you might think, but it is part of gbogbo
Nǹkan tó ń ṣẹlẹ̀. My Facebook people, I'm not abandoning you. I'm all ears. So you can also send requests to be on Facebook. Okay, Sister Kemi, you have something to say, ma.
Yes. Abishop said, Sherry, it's like decorators are not part of the vendors. To me, báwọn èèyàn ṣe máa ń view ẹ̀.
Wọ́n ṣe máa ń treat wọn.
Yes, the way they are treated like them, wọ́n wá decorate the wọ́n lọ. So it's like if I mean, shout out to all celebrants that have been so good. Just want to say thank you to everyone that has
Yes, some have been amazing. Then.
Tó jẹ́ pé there was one morning like that. I was surprised. Ká tó ṣe tán, wọ́n ti pack bag fún wa, wọ́n ti ṣe separate bag, wọ́n ti separate gbé wine, gbé everything.
Àwọn tó mọyì.
Take for example, àwa tá à ń ṣe traditional wedding.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀ pé wọ́n máa ń kó ẹrù wa ní the bride wedding gift and all that. Me as a person, the way I was trained, mi ń wo bẹ̀.
Yeah. Me too. I don't go near it. Yeah.
Mi ń wo bẹ̀. But there are some mothers, I mean some brides mom, before you finish, they would have for you and give the bag.
I've got somebody else. Yeah, those are people that have the discretion to do the right thing. I've got somebody else as well who's a decorator that just joined us. Pebbles and Cocos. Nice to have you on the show. God bless you. I think that's another point, sis, of people that have this, they use their discretion. And now, before I let you go, Sister Kemi, because I have a lineup of people that want to join. Before I let you go, somebody said something earlier here. One of the callers said, "Be deliberate. Sometimes it's an oversight. Is there anything wrong in me telling if I'm a vendor and I'm saying, "Ẹ jọ̀ọ́, ibi tá à ń bọ̀ yìí jìnnà, yeah, and we're going to be there for a while. I'm coming with five of my workers, my staff, and we plus myself, we are six. Can you please make arrangement for us for where we're going to hang around and where we're going to eat?" Is there anything wrong in that? Is that something we can do?
Yeah, I don't think there's anything wrong in making such.
Okay, ma. Okay, thank you so much, sis. I really appreciate you.
Although, but there's no harm in
Harm in doing that. God bless you, ma. Ẹ ṣé, ma. Please, thank you. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ so that I can accept one more person. I think there's another person that did ask to be in the show. Please send me back your request if you want to be in the show. Somebody said, "I don't have a problem catering for vendors." This is I think she's a Paige Adol. Hey, I think she's a caterer and she's talking from her own point of view. Thank you. Welcome on board, Pebbles and Cocos. Amazing to have you on this show. I was going to also ask about sleeping over clients. I mean, what's it called? Vendors that we have to sleep over in places. Let me cite an instance before you talk, ma, Pebbles. I went to an event. I always set my terms and conditions. Either you hire me or you don't. And then in the night, I heard somebody knocking on my door, and it was the makeup artist. They didn't get room for her. And she was begging me to pitch with me. I'm like, "Excuse me, they're supposed to cater for you. They didn't cater for her." And of course, I also went to one. They did provide for accommodation. They did provided for travel, but they didn't provide what we're going to eat overnight. Not at the party now. Let's forget about party. They forgot to provide what we're going to eat overnight. I don't know, you make me always travel with my garri Ijebu. But other people didn't go. My drummer was looking for what to eat because he said, "I'm not an Ijebu person. I can't drink garri." So what's your take on that, Pebbles?
All the clients, I think most of them have been very well. I've not had any bad experience with them, but I hear what people say that, "Ah, mo lọ ṣiṣẹ́ wọ́n já mi síta ni, wọ́n sanwó this, wọ́n sanwó that." I personally, I had an event that I had to go to come all the way to Manchester my sister's wedding. The client is meant to have catered for the petrol, their hotel. As in, like yes, your food is chargeable. Even if you're working in the
Please send a request to join. Somebody is asking me, can they join? Please send a request to join. If you want to be in the show, please send a request. You can join. Oh, Ambitious has been disconnected somehow. Okay, I can hear you. Yeah. Àmọ́ ń gbọ́.
As I was even àwa tá à ń ṣiṣẹ́ lọ, we actually provide wa tea and coffee. And there, my other colleague, Kemostic, I think, said wípé sometimes it's not even the celebrant. Ojú wọn máa ń dí, wọn ò
Celebrants are usually busy. Yeah.
Like you said, wọn ò kí ń jẹun kó tó di pé wọ́n ṣiṣẹ́ tán. And I would have always warned my staff, no eating until we're done. So the client is happy with what we have done. You understand?
Yes.
Can you please?
Welcome on board.
Good evening, sis.
Welcome on board. Good Evening.
Evening.
Nice to have you on board. God bless you.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sórí ètò yìí. All right, please hold on for a second, sis. Pebbles, please kindly complete your sentence so I can let
My point is still most clients should please endeavor to cater prior to, because ojú wọn máa dí.
Bẹ́ẹ̀ni.
And other vendors should at least endeavor. As mommy kan fi call earlier, kan sọ pé Naija yàtọ̀ sí London. It is very true. Some vendors will come to your events and overdo it. Ẹlòmíì máa gbé container wá. Ẹlòmíì máa sọ pé kinní kan. Naija, as I said, Naija is different. I've seen that in Naija.
I think that's another thing we need to watch. Maybe that is why people are careful. Ipe tí n bá lọ gbà wọ́n láyè, wọ́n máa overshare.
Overdo it. You understand? You yourself have discipline. But as she said, Naija is totally different from here. But just to encourage all our clients that please cater for all your vendors.
And not just food.
They shouldn't be treated anyhow.
Anyhow. Thank you so much, Pebbles. I really appreciate you coming in. God bless you. Let me let you go because I've got a queue of people trying to join, so I can bring them in. Thank you. That's Pebbles and Cocos, everybody. She's also a long, long time professional event planner, decorator, anything you want. That's Pebbles and Coco. All right, please welcome on board, sis. Thanks to have you. And my brother, thanks for joining. Welcome to the conversation. And what's your thoughts? What are your thoughts?
Let me quickly say my own thoughts about it.
Yes.
Nǹkan tẹ́ ń sọ right, but I will oppose it a little bit.
Okay.
It's Nigerian culture to cater for people around you and appreciate whatever they want to do.
Somebody said it.
It's our culture and it's well appreciated. But ẹ jẹ́ ká turn ẹ̀ into another thing. Tó bá jẹ́ pé ìlú míì lẹ lọ ṣe event fún, say for example, bóyá ẹ lọ ṣe event fún Togolese tàbí àwọn tẹ̀ mọ́ oúnjẹ wọn jẹ àbí nǹkan kan bẹ́ẹ̀ yẹn tẹ̀ tí ẹ̀ mọ̀ wọ́n rí, tó jẹ́ pé wọ́n ti yín online, wọ́n ti approach yín and all that. Would you force them to cater for you?
Okay.
Ẹ understand nǹkan tí mo You won't, ẹ ní force wọn láti fún yín lóúnjẹ.
Yeah, I do.
Yes, if you ask, I'm sure many of them will be obviously able to give you and say, "Ah, yeah, you can eat what you like." But I don't think it will be their responsibility láti sọ pé dandan because mo ní kẹ́ ṣiṣẹ́ fún mi, mo ní láti fún yín lóúnjẹ. So I just see it as it will be a good thing if vendors can charge extra charges to say, okay, bóyá mo fẹ́ ra oúnjẹ lọ́nà o àbí ilé ìjọba. They should put it in their charges and say, okay, eléyìí lè gba then rather than waiting for the client to say, client yìí máa fún mi lóúnjẹ àbí client
All right. Thank you so much. That's another way to look at it. But having said that, I think there's a few more people that sent a request. I can't see it. Oh, da, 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 da. Please resend a request. If you did send me one and I didn't get it, please resend it. I can accept it. Thank you so much. That's another way to look at it. Maybe charge them beforehand. I don't know about that. On this show, I'm not even allowed to kind of reach a verdict because everybody's opinion counts and it's so important. If that's the way you look at it, fantastic. But I just wanted to say this, that there are some instances. For instance, when I travel for destination weddings in a place where I've never been, I don't even know anything around that place, I would expect that there should be a prior arrangement somehow for me. I'm not talking about food alone.
Like the person that arrived at 1 a.m., her flight was arrived at 1 a.m. and she was knocking about on doors, on my door, looking for a way to pet. They didn't make arrangement for her. Irú yẹn.
So irú yẹn, I would have suggested such a person tó ti make arrangement rẹ̀. Ṣébi tí máa dé sí wà o, àbí ṣé mo máa book hotel tèmi o? Those are the things that vendors need to put into consideration when they work
When they are being booked. Okay, thank you so much.
But many clients do not think of àwọn ni wọ́n host the vendor. You are coming to work. You paid for it. You should be able to provide everything you need for yourself.
Need. You are right.
Expect
That's true.
You rooms to stay. But if you have, there is no harm in trying. If you ask them, ṣé ẹ ti ṣe arrangement ibi tí máa dé sí, ẹ ti ṣe arrangement nǹkan tí máa jẹ. If they say no, then you know what you want to do. And if they say yes, then you know it's a plus on your side.
Thank you so much. That's another thing. Let them know. You can ask them questions before the day. That's good. That's true because on the day they'll be busy. Ojú máa dí. Thanks so much, sis. Let me allow this uncle to say something. Welcome on board, sir.
Yeah. Hello, ladies. Hello, everyone.
Hello, sir.
I was one I called it earlier.
Oh, okay, sir. Okay, sir.
Fact about it is, like we vendors, events, weddings, birthdays, or any expo. Say this. Most of us tend to take ourselves. We are not there to good. We are there to do a job. But all we are saying is that even within the vendor community,
We vendors looking out for ourselves.
As the what's it called? One of the event persons said earlier, I, as a videographer or a photographer, get in there and got my camera on my neck. It's obvious. I'm a photographer. And I walked up to you. Please, can I have something to eat? We are not asking to be treated like VIPs or anything, because for a person, food as if it's the main. Mutual respect. One thing, once we give ourselves that mutual respect, the end user, which is the person we are providing, the client will treat us much, much
The client, better. Thank you so much, sir. Thank you, sir. I think that's another thing because those of us that are MCs, I think we are obvious. Sometimes I finish talking. I hardly eat at events, but once in a while, I could just walk up to them, and sometimes I receive very good response from the food vendors, and sometimes I don't. And also, as an MC, you're supposed to also look out for MC. Me, I'm a 100. You won't even advertise your fellow vendors. The photographer today is so so and so, the da, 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 da is so so and so. So it goes both way as well. If you're there as an MC and you are only talking about yourself, and when you want to eat as well, they will show you pepper. I think that's another thing that we need to do. Okay, let me allow this young lady to talk before I allow the other auntie. Okay, hello, welcome on the show. Tell us your name. I think that's Aramide.
Oh, hi.
Hi.
Yeah, my name's Aramide.
Yeah. What have you got to say?
No, I think my opinion is that, just like what Uncle said just now, that it's like within the vendor community, everybody should look after each other and treat each other with respect. Because it's not just about food. I've been to occasions with you, this is my mentor. And after you've done your job, it's as if you never existed. As if you were never there and you're just left to hang around or just leave. And it's only food. Sometimes, just having a table for vendors there, maybe it doesn't have to be a big table, something somewhere where it's like dedicated, having them in mind that, okay, these people are coming to do a job, they're coming to do a job. But as you said many times on this call, some people come really early and they're the last ones. What do you expect them to do? Even in any other job outside there in the working world, they would make allowances and something for you. So why is this any different? It shouldn't be any different.
I know.
So yeah, that's my
Oh, thank you so, so much. That's a very valid contribution because, as everybody else has been saying, and Aramide has just said as well, within the vendor community as well, we need to look after ourselves. And I think as an event planner or the wedding planner, probably put it across to the client that What's your plan for the vendors? Is there any? Somebody just said, "Aramide, you nailed it." You know, somebody said one of the best inspiring, educative, and informative video. Oh, thank you so much. So it's so important. Ah, that got me. Thank you, Yemi Ogunjimi. That's a very nice comment. Okay, let me allow this auntie to talk. Hello, ma'am. Welcome on the show. Please tell us your name, ma'am. Welcome on the show. Thank you for coming on the show.
Thank you so much for this program.
Thank you.
Me, I'll be talking from the Alaga, you know, traditional wedding compare. Sometimes, well, it depends on those people that are your clients. Then many times, when they give you the job, they think they bought your life, maybe from morning to night. They waste your time, so many things. And when it comes to, it's not about the food alone. It's about
general welfare of the vendor.
Welfare, your hospitality. Just like I just said, immediately you finish your job, like you are nowhere to be found. Like A job at the hotel, and after the job, I'm still packing my things, and someone just has to come around.
You're nobody.
"Ah, madam, ẹ ní láti ṣe kíákíá because orúkọ yín nínú list àwọn tó máa wà nínú."
Wow.
Why? Why that? So generally, there should be an arrangement that will cater for before and after. And then there should be an arrangement of time management. That is where I am standing on time management. If you are having your wedding program 10 o'clock to 12 o'clock, you've already given me the invitation that it is by 10 o'clock. In fact, the majority of the Alaga we know, we get to the venue even before 10 o'clock. And but a lot, especially in this part of this world where I am.
It happens here as well though.
See a 10 o'clock program like 5 o'clock. You know?
Yeah.
Who does that? Who does that? So they just need to put us also in the shoe. And they should accord us the respect
that you deserve. You deserve.
We deserve.
Thank you so much, ma'am. Somebody did say something here. I think that's Cake Heaven. She said, "I think vendors cost all the expenses, okay, and invoice clients appropriately. Client shouldn't be responsible for vendors. We are okay. We are in business, okay." Like I said on this show, I'm not here to tell us and reach a verdict that this is how it should be. I always say every week on this show that I'm here to learn. And everybody that's called in today as well, they're free to share their opinion. That's Cake Heaven. Somebody was just saying that, look, give them your invoice appropriately so that in a situation whereby they don't do what they are supposed to do, then you're not offended in any way. That's what somebody has just said. But some of these things, they're just regular common thing. You know, somebody has been on their feet all day as a decorator, and now they finish their work, they're hanging around, they should find somewhere to sit. I don't think that's bad. Sometimes also, the way we appear also sometimes matters. I think as a decorator, when you finish working and you know that you're going to hang around at the party, not somewhere at the back, you're going to hang around at the party, make yourself presentable as well. Not the outfit you wore while you were still busy. Bí a joggers tó kàn wọ, you know, pé à ń ṣe kí lọ́wọ́ nígbà míì náà, ó máa ń pẹ̀lú nǹkan wọ́n ní pé ìrínisí.
That should be in all jobs.
Yeah.
Be in all jobs.
Sometimes the way you appear.
Yeah, you see some traditional compere after finish their job, can you see somebody who is just going to the car and be changing or just go? No, it shouldn't be. So you are very right. When we are fair, even before or after the event.
Yeah. It does matters a lot. Wow. People are talking and it's scrolling us so, so fast. It's a fantastic session, honestly. It's been a fantastic discussion. Thank you so, so much, Iretiola, Mrs. Iretiola, and also, yeah, thank you, Aramide, for joining. Thank you so much, Blanco Concept. I've got a few people as well. I'm going to see if I can welcome one or two more
Oh, this is Blanco.
Yeah, that's Blanco. That's Blanco. Thank you.
Yeah. Somebody said we have discussed time management. Yes, we did talk about time management. God bless you, Kemosi, for reminding us. All right, let me see if I can accept one or two more people, and then we'll end it up here because of time. It's a very deep topic. And somebody is trying to send me a request as well to be in the show. I've been accepting, but it's not going through. I think it's network where the, oh yeah, it's come up. Yay. Yay. Welcome to the show. Good evening. Please tell our viewers your name.
My name is Olayinka. I am into
Oh, nice to have you on board, sis. Thank you so much for joining. God bless you.
That's okay.
Yeah.
Thank you.
Thank you so much. Ẹ káalẹ́, ẹ káàbọ̀ sórí ètò yìí. Yes. Ètò yìí, ètò Yorùbá ni bọ̀ nítorí a ti rí àwọn nínú àwọn tí wọ́n ń wò wá nílé tó ti ní àwọn like nǹkan tá à ń ṣe, ṣùgbọ́n torí Yorùbá tá a máa ń sọ àwọn ò gbọ́ la ṣe ń fi èèbó sí i. But you're free to speak Yoruba. Yes.
Well, I just want to contribute to what you said the other time.
Yes, sis.
You said sometimes, when you are at the event and the MC did not recognize some
other vendors.
It has happened to me like twice before that. Like I said, I'm into cake. I wedding decoration. So, if MC, I mean, did not recognize you at the event, and they do recognize the people that they know. Like I know you very well, very well now. I think you're into MCing, right?
Yes, Analanga,
And then maybe I know the DJ very well. And I decided to recognize. I'm coming. And you decided to recognize
all the ones that you know.
Because you don't know the cake maker very well. You understand? You're not friends. And you decide not to recognize the person. You understand? I think within us, we need to sort this out.
Stop doing that.
Because you don't know these people, you decide not to recognize the person. We won't forget that we do this like the same industry. So I think we should recognize each other.
Everybody.
Anywhere we see each other at the event.
Very important.
That's just my contribution.
Very important. Thank you so much, sis, for that contribution. Before you go, what I always do once I get to the, I always get to the venue early enough. And most what I do, as soon as I get in, I go to every single vendor around. Are you the caterer? Are you this? Are you that? And I try to get their names written on my, I always take my clipboard and I always try to
Some MC don't do that.
Yeah, I always try to recognize people. But do you know that sometimes, a few times that's happened to me, I completely got carried away.
Oh.
You understand? I completely got carried away and I forgot, but it happened to me. So it's good.
Maybe because the kind of person that you are. Some people, once they don't know you, they don't want to
That's not right. Yeah. That's part.
So we need to change that within each other, within us, within the industry. I think we need to work together. I think that
Welcome, sis. Yeah. And we need to have good attitude as well. Because sometimes when I walk up to these people, they don't know who I am. And I walk up to them, I'm like, "Good afternoon. Are you the caterer?" Uh-huh. The way they will respond, it has happened to me a lot of times. "Are you the DJ?" And I start introducing myself. "Okay, I'm the MC." And people still come back with this attitude like, so do you understand? It has happened to me. But I don't let that bother me. I don't let that bother me. I still take your name and I still recognize you and I still appreciate you. I don't let that bother me.
Ah, you are doing your job. You are doing a good job. But most of them, I'm not, no, I'm not talking to anybody. I'm just
Yeah, generally speaking, generally.
I think we need to
To work on that.
About, who you know, who you don't know.
No.
We need to work together.
Thank you so much, sis. I appreciate you. Thanks for coming on the show. God bless you. Thank you. All right, I've got sisters, and I've got someone on Facebook that's joined. Hello, sis. Nice to have you. Hello, sis. Can you hear me? Oh my gosh, she's even driving. Oh, this woman, she's so strong. Hello, sis. You are on board. You're on the show.
Hi.
Please, we can hear you.
Yes, nice to have you again. Just a quick one.
Yeah, we can hear you. Yes, ma'am. Please go ahead. We can hear you.
Just a quick one.
Okay, ma'am.
Hello.
I Hear you, ma.
I just want to add my contribution.
We can hear you.
I can hear you.
Yes.
It's just to add a quick contribution to the introduction of vendors and all that.
Yes, ma'am.
I've said something earlier. One thing I always say to people is this. As MC, you need to be professional. You need to know what you are doing. And working with your colleagues, you don't know when the boss is going to turn around.
You are right.
So introducing your colleagues as a vendor can bring more business to you later on because they will appreciate you. It's like you breaking the communication gap. I want to know you, you want to know me, kind of thing. So I keep saying to people that as MC, try as much as possible to introduce your colleagues.
Colleagues. Very important.
But then, like what you have said, when I'm introduced, even when I go to vendors as a decorator, I introduce myself to other vendors. I go and meet them. "Good afternoon. My name is Vanessa. I'm from LVLV Event. I'm the decorator. Just in case you have any clients, please refer me and I'll give you a referral bonus or anything I'm doing at that point in time." So it's not just for the MC alone. You yourself need to break the communication as well to put yourself forward when you are doing business.
Thank you, ma. So true. You are right, sis. Thank you. Thank you so much.
So nice You.
Yes, I can see you. Thank you so much, sis.
Thank you so much. Yeah, I have to park so that I can talk properly.
Oh, You've been fantastic, honestly. Thank you so, so, so much. That's a very vital point. We need to look out for one another. You know, there's this attitude that we all put up. A lot of people do it, and it's wrong. Let's be friendly with nobody's a threat to another. Let's be friendly. Even if the clients are not taking care of us, let us take care of ourselves. You know, somebody says, "I'm still looking for the name of a baker till date. The person made such a beautiful," oh, I think I lost that comment somehow. It scrolled up quickly. So, well, most importantly today, it's been a fantastic episode, everybody. I don't even want it to end, honestly, but we have to put this to a close. The bottom line today, as I always say on this show, wípé èmi ò wá bí láti wá sọ fún wa pé báyìí ló ṣe yẹ kó rí o, báyìí ló ṣe yẹ kó rí o. No, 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 no. We are all learning. I put this show together. So tell me what your opinions are. I learn from you. I can tell you a few of what I understanding that I have, and we can learn. The bottom line, life is too short. We need to look out for one another, especially vendors. There's a very vital point that was made today, and it says, somebody says a sign of threat. It says, somebody said, most of the time, event, they are always extremely busy. They don't even notice. They don't know what's going on. They don't even notice that anybody is in the, is, you know, and even their guests, they can hardly see them because ojú ti dí, like Yoruba will say. So there's two things that I'm taking today. Number one, prior to the event day, speak to the client about what you have in plan. Like when Mrs. Ayo Tikare said earlier, she said, let them know in advance that, look, I'm from Meet the Royals event, da, da, da. I've got five staff. Please, can you plan for us and all of that? Then somebody said also, state your price. Let them pay you adequately. So even if they don't provide food for you, you are okay. Another person did say here, which I'm going to hold on to, fellow vendors, vendors to vendors, fine. The clients might be doing their own thing, but what about us? What about us? You know, ọ̀tún wẹ̀ òsì, òsì wẹ̀ ọ̀tún lọwọ́ fi ń mọ́. Let's be kind to one another. Don't let us be seen such as threats. The person that will hire Chemostic will never come for me. The person that will hire Ìyàwó Baba will never go for Chemostic. Ìròyìn Ayọ̀ is in Nigeria. Why should I be feeling threatened about her? In fact, there are so many weddings that we cannot even finish doing. So please let us be nice to one another as vendors. As those of us who are behind the microphone, we have an upper hand, so to speak. We have an added advantage because we are seen out there. Let us use that stage as an opportunity to reach out to every other vendor and also to make every other person feel important. If we can, no, not even if we can, I always do it. As soon as I arrive at the venue, I go to every single vendor on ground. Are you the decorator? Are you the cake person? Are you the DJ? Are you the? I will get their names. I always write it down so I can be announcing people's names as I go, because everybody can see me, but they did most of the job. I'm just there to talk and they cannot see them. It would be nice to celebrate our fellow vendors. Ẹ̀yin èèyàn mi, ọ̀rọ̀ ńlá gbáà la ti ń sọ látàárọ̀. Kódà mo ti kọ́gbọ́n lóríṣiríṣi lénìí. Gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò yìí, ó máa ń wù wá ní gbogbo ìgbà ká jẹran pẹ́ lẹ́nu. Àmọ́ òǹfà ọ̀nà ọ̀fun ò kí ń gbà fún wa. Àmọ́ níbi tá a jẹ́ dé lénìí, òun náà ló ń jẹ́ òun. Kódà a ti sọ̀rọ̀ lénìí. Today has been a very, very fantastic episode. Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè wá wọlé, àwọn tí wọ́n bá wa dá sétò, tí wọ́n join show yìí. Honestly, I'm totally, totally humbled. Thank you everyone for always being there. My people on Facebook, on Instagram and on YouTube. Ẹ ṣé, mo dúpẹ́ kú gbogbo ìgbà. Mo wá fẹ́ tún fàsìkò yìí náà dúpẹ́ lọ́wọ́ àwọn iléeṣẹ́ tí wọ́n ń ṣagbátẹrù ètò wa. Ẹ ṣé ìyàwó bàbá, wọ́n ní great discussion. Yeah, wọ́n ní we should be nice to each other. Àwọn tí wọ́n ń ṣagbátẹrù ètò yìí, iléeṣẹ́ Chorus Jewels and Laces, tí wọ́n ti ń taṣọ ìyàwó, tọmọ ìyàwó, ti ìyá ìyàwó, ti bàbá ìyàwó, ìrùkẹ̀rẹ̀, aṣọ, ohunkóhun tẹ́ bá fẹ́, kódà aṣọ ẹbí, wọ́n á bá yín mu, kò síbi tí wọ́n á gbé gbogbo wàhálà, kò sí pé ẹ lọ ń sin owó lọ́wọ́ èèyàn, ẹ kàn sí wọn. Royal Vogues, ẹ ṣeun, àwọn náà ń taṣọ tí wọ́n ti rán sílẹ̀. Please visit Royal Vogue, everybody, on Instagram. Lizelle Fabric, all the way from Dallas, Texas, USA. Thank you for your support. Celebration International Magazine, ibi tí wọ́n ti ń gbé àwọn ètò wa sórí magazine, e-magazine. Please contact them. They also can advertise your products and your services as well. And to my amazing, amazing, amazing colleagues and every friends, lovers, viewers, and even fans on this show that has called in today, I'm super duper grateful. Ẹ ṣé, ẹ kú gbogbo ìgbà. Àjọṣe wa ò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Ogun ó lọ kò dé kò ní bá mi. Ogun ó dé kò bá wọn kò ní bá yín. Ẹ kì í dùn kó pọ̀, bẹ́ẹ̀ náà ni kì í pọ̀ kó dùn. Ṣókí báyìí òun lọbẹ̀ oge. A tún ti ń lọ lénìí lágbára Ọlọ́run. Níwòyí ọjọ́ 8, a tún padà bọ̀ láyọ̀ àti àlàáfíà. Mo wá fàsìkò yìí kí gbogbo wa, mo tún wá sọ fún wa wípé láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Mo ní láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Ẹ̀yin ò ní forí gún, èmi ò ní fẹsẹ̀ kọ o. Mọ́tò yòówù ká lè wọ̀ kó ní forí sọgi o. Láyọ̀láyọ̀ la ó máa, láyọ̀láyọ̀ la ó máa pàdé, láyọ̀láyọ̀ la ó máa pàdé o. Ẹ má gbàgbé láti register fún training ọlọ́jọ́ 3 tá a fẹ́ ṣe o. Please sign up for our 3-day training. If you know anybody that want to be an alága ìdúró, alága ìjókòó, please remember to tell them to call us or WhatsApp us or DM us. You will not regret doing that. Ẹ ṣé gan-an ni. God bless you. See you next week by God's grace. Thank you so much, everybody. Yeah.
Àsìkò ti tó, ètò kan, ètò kan. Let's Talk Traditional Wedding.
Thank you so much.
Gbogbo olólùfẹ́ rẹ̀ ń retí rẹ̀. Let's Talk Traditional Wedding. Ẹ̀bùn lóríṣiríṣi mẹ́lẹ̀ kì í ṣèwé. Let's Talk Traditional Wedding. Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding.
Ṣé ti gbọ́? Ètò Let's Talk Traditional Wedding ó lọ lọ́wọ́. Come on.
Kí lorúkọ ètò náà? Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó kọ́ni lọ́gbọ́n. Let's Talk Traditional Wedding. Every Tuesday on Instagram. Every Tuesday on Facebook. 6 p.m. UK time. Every Tuesday on Facebook. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's Talk Traditional Wedding. Ètò ìgbéyàwó tó fúnni lóye. Let's Talk
Traditional Wedding. Thank you so much, everybody. See you next week by God's grace. God bless you. Thank you. Thank you so much, everybody. See you next week by God's grace. God bless you. Thank you.